Emefiele, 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 kì í ṣèròyìn mọ́ o wípé ọwọ́ ó ti tẹ Emefiele, wípé ààrẹ Tinubu ó sì ti ṣe kíni, ó ti júwe lé fún wípé Emefiele, ó yá, tètè kú ò, má jẹ́ ń rí ọmọ, má jẹ́ ń rí ọmọ, oníwà àbàjẹ́ ni ọ́. Àwọn èèyàn wá ń sọ̀rọ̀, wọ́n ń pariwo lórí ọ̀rọ̀ Emefiele. Emefiele ti wọ gàù. Ẹ wá wọ àwọn ẹ̀sùn kànjànkànjàn tó ń lọ káàkiri orí social media o, tí wọ́n ń pariwo wípé ẹ̀sùn tó mọ̀ kàn sí Emefiele tí wọ́n kà sí lẹ́sẹ̀ rèé. Tẹ́ ẹ bá rí, ẹ̀rù ó bà yín. Emefiele ti wọ gàù. Ẹ wò ó, mo tún ti kó o dé o, mo ti gbé e dé bó ṣe ń lọ. Tẹ́ ẹ bá gbàgbé, lánàá òde yìí nìròyìn kan jáde tó ń kan gbogbo ènìyàn kú wípé Emefiele, ẹni tó jẹ́ ààrẹ, ìyẹn gómìnà nílé ìfowópamọ́ ti Nàìjíríà, ìyẹn CBN, wípé wọ́n jáwé gbélé ẹ tètè a suspend ẹ máa lọ o. Lánàá àná yìí, bí ó ti já wípé ààrẹ orílẹ̀-èdè Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu tó ń jáwé gbélé ẹ, tó ń jalè Emefiele lọ́wọ́, wọ́n ní kíá làwọn àjọ DSS ni wọ́n ṣe kíni, ni wọ́n gbá Emefiele mú. Ṣe rí látàná yẹn, oríṣiríṣi ọ̀rọ̀ làwọn èèyàn wá ń sọ o. Àwọn èèyàn, kódà ẹni tó máa ṣépè ń ṣépè, ẹni tí ó mọ pariwo ń pariwo. Wọ́n ní Emefiele, Ọlọ́run ò lè dáríjì ọ́, o ò mọyì èèyàn tó pa látàrí owó pọ́lísì irọ́ tó lóò gbé jáde, ẹlẹ́ẹ̀tẹ́wó tuntun, àròwó tuntun ná, ẹlẹ́ẹ̀ṣe gbogbo ẹ̀, ẹ wá kó gbogbo aráyé, ẹ kó wọn sínú wàhálà, ẹ kó wọn sínú hílà hílo. Àwọn ènìyàn wá ń béèrè, wọ́n ń sọ̀rọ̀, wọ́n ń fi tìbínú tìbínú sọ̀rọ̀ o. Wọ́n ní ààrẹ síwájú Tinubu, ẹ bá a sọ f'Emefiele o, ó lẹ́jọ́ jẹ́, ẹ bá wa bí léèrè àwọn wo ni kàbá, àwọn wo gangan ni wọ́n ní kó hàn dí owó, ni wọ́n ní kó máa gba owó lọ́wọ́ aráàlú, kó má kó owó jáde, tó fi di wípé ebi pa àwọn èèyàn kan kú. Ọ̀pọ̀lọpọ̀ ló jẹ́ wípé ojú wọn rí mọ̀ bo nígbà tó fi sọ wípé wọ́n gbé pọ́lísì tuntun jáde lórí ọ̀rọ̀ olówó. Àwọn èèyàn ní ẹ máa bá wa bí. Wọ́n ní kódà ààrẹ Buhari gangan fúnra ẹ̀, wọ́n ní ṣé Emefiele lè dá nǹkan kan ṣe lọ́wọ́ ààrẹ ẹ̀ ni bí ò bá sọ́wọ́ ààrẹ Muhammadu Buhari tí ò bá sínú. Àwọn èèyàn ní kẹ́ gbogbo arrest tẹ́lẹ̀, arrest yìí gan kò tí ì tó wa o. Ẹ bí Emefiele léèrè, ẹ pè é, ẹ pè wá sójú gbogbo ayé ká ẹ wá máa bí léèrè wípé Emefiele, kí ló dé tó fi kó aráàlú ẹ sí ìlà yìí lo nígbà tó lóun ṣe pọ́lísì owó tuntun tẹ́lẹ̀ píríǹtì, tẹ́ ẹ̀ sì kówó ọ̀hún jáde kí gbogbo ayé ó rówó ná? Ẹ wá wo iye àwọn èèyàn. Wọ́n ní kódà àwọn èèyàn ń sọ̀rọ̀, wọ́n ní àwọn ẹ̀sùn tó yẹ wọ́n fi kan Emefiele, ìpa aráàlú nípakúpa. Wọ́n ní Emefiele ó febi pa aráàlú. Àwọn kan tí torí pé bí ń pa wọ́n, wọ́n dágbére fáyé. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ ló da láì ní baba, ọ̀pọ̀lọpọ̀ ìyàwó ló da láì lọ́kọ. Bákan náà lọ̀pọ̀lọpọ̀ ọkọ ló da láì níyàwó látàrí pọ́lísì tí Emefiele tó gbédè o. Àwọn èèyàn wá ń sọ̀rọ̀, wọ́n ní tẹ́ ẹ̀ bá kàn tí ẹ̀ gbàgbé, wọ́n ní ṣe bí Emefiele ṣe bó náà jáde tó lòun fẹ́ sàrẹ́ nígbà tásíwájú jáde, nígbà tán fẹ́ ṣe primary. Wọ́n láwọn èèyàn ń sọ fún wípé Emefiele lọ resign, kò fẹ́ resign, ó sì fẹ́ jà rẹ. Wọ́n ní tẹ́ ẹ bá wá wo gbogbo pọ́lísì tó gbédé, wọ́n ní ṣe báwọn mọ́tò tó rà rèé, ó rà wọ́n jọ. Wọ́n ní gbogbo mọ́tò yẹn, ibo ló ti rówó tó fi wá kó aráàlú sí yọnu? Àwọn èèyàn ń bára báwọn kan ṣe ń yọ̀, bẹ́ẹ̀ náà nínú ń bí àwọn kan o. Àwọn oní POS, wọ́n ní ń tẹ́ ẹ ṣe fún wa yìí ò mọ̀ dáa, ẹ bá wa fẹ́ Emefiele. Àwọn ní ń pariwo torí owó táwọn ń rí lórí 5,000, àwọn ń gba 5,000 lórí 5,000, 1,500 làwọn ń gbà. Bákan náà wọ́n ní ìgbà ayé Emefiele ó gbé àwọn oní POS. Kódà wọ́n ní wọ́n ń pariwo báyìí wípé ẹ jọ̀ọ́, ẹ bá fi Emefiele lẹ̀ o, torí nígbà ayé Emefiele ìgbé ayé ro àwọn lọ́rùn. Àwọn èèyàn ń pariwo, wọ́n ní múmú tẹ́ Emefiele ò tó o. Ẹ wò ó, ẹ̀yin èèyàn tẹ́ ń darapọ̀ mọ́ wa, wọ́n ti Emefiele o. Kódà ń bẹ lọ́gbà àjọ àwọn DSS báyìí, ń kà hànrànhànràn. Àwọn kan ń dunnú, àwọn èèyàn ń sọ̀rọ̀ wípé aṣíwájú ń tó ṣe yìí ó dáa o, bó ṣe ìgbésẹ̀ tó gbé yìí ó dáa o. Bá a sì ti ń sọ̀rọ̀ náà, bákan náà làṣíwájú tún yẹn lòmíì tí ó jẹ́ adelé gẹ́gẹ́ bí gómìnà nílé ìfowópamọ́ ilẹ̀ wa, ìyẹn alàgbà Fọláṣọdún Ṣónúbi. Òun ni wọ́n ti yàn o wípé kó mọ̀ délé gẹ́gẹ́ bí adelé tuntun nílé ìfowópamọ́ ilẹ̀ wa o. Oríṣiríṣi ọ̀rọ̀ ṣáà làwọn èèyàn ti ń sọ, ṣùgbọ́n update mi ń bọ̀ láìpẹ́. Bó o ni wọ́n ṣe rí Emefiele mú, sẹ́yìn tí gbọ́ bọ́n ṣe rí mú? Ẹ tí gbọ́. Kódà ibi tán ló ti fẹ́ sá lọ, wọ́n ní lọ́wọ́ ti bá o. Wọ́n ní kódà kì í ṣe pé ó fẹ́ lọ gun plane o, kì í ṣe bẹ́ẹ̀ o. Mò ń mú latest update yẹn, mò ń mú bọ̀ wá. Bó o náà ṣe rí kó gbogbo àwòrán, gbogbo oríṣiríṣi láàfihàn wá. Èmi kàn ní kí n sì mélè wá náà ni kó mọ́ dàbí wípé a sọ̀rọ̀, a gbéròyìn lórí bí wọ́n ṣe mú Emefiele. Emefiele, àwọn èèyàn ń pariwo ẹ̀, àwọn èèyàn kan ń ṣépè wípé à Emefiele, Ọlọ́run lè dáríjì hàn ń tó fojú àwọn èèyàn rí, ẹ̀mí àwọn èèyàn tó gbà ní Nàìjíríà, ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ tó sọdá láì ní bàbá, orí àwọn ọmọ yẹn ò ní dáríjì hàn. Àwọn èèyàn ń pariwo, ẹni tó ń ṣépè ń ṣépè. Wọ́n ní ẹ wá wo Emefiele bó ṣe ń ká gbọ́gbọ́, kọ́lọ́hún ó ṣàánú wa ni. Ẹ wò ó, bẹ́yìn ò bá tí ì darapọ̀ mọ́kànnì wa Àràbà TV, ẹ tètè yá darapọ̀ báyìí, ẹ subscribe kẹ́ lè mọ gbádùn gbogbo àwọn update ẹ̀yin tá a mọ kó wá. Bí bá ṣe ń jáde làwọn mọ mú wá fún yín. Ẹ ti mọ̀ gẹ́gẹ́ bí ìlérí táwa ṣe nílé iṣẹ́ tiwa pé a ò ní jẹ́ kójú wa ó fọ́, bẹ́ẹ̀ la sì ní jẹ́ kí tiwa ó di sí gbogbo ìṣẹ̀lẹ̀ tó bá ń ṣẹlẹ̀ káàkiri nílùú wa, pàápàá jùlọ nílẹ̀ Yorùbá. Ẹ subscribe, ẹ sì tan notification bell yín lẹ̀, torí tá a bá ti ń fi àwọn fídíò yẹn sórí ìkànnì wa, ẹ̀yin lẹ́ jẹ́ ní àkọ́kọ́ tẹ́ ẹ mọ̀ rí àwọn fọ́nrán yẹn wò. Ẹ wò ó, mo sì ní mú yẹn wá mọ́ ni. Ẹ tó bá wá yá, ẹ̀kúnrẹ́rẹ́ ń bọ̀ níbi tẹ́ ẹ ti gbọ́ bí wọ́n ṣe pa Emefiele ní kẹ̀kẹ́ mọ́ra nígbà tó fẹ́ mọ́ gba bọ́dà sá lọ. Ẹ wò ó, ẹ ṣe ń tẹ̀ ń wò wá, ẹ pín kó dọ́dọ̀ gbogbo àwọn èèyàn wa o. O bó ṣe ń lọ.
Àràbà tẹlifíṣàn ní.
Tẹlifíṣàn ni ó.
Online TV tàráyé ń gbọ́. Àràbà tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.
Ẹ tún gbé kí n gbọ́.
Àràbà tẹlifíṣàn ní ó.
Wọ́n ń gbọ́ káàkiri.
Online TV tàráyé ń gbọ́.
Online
Àràbà tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.
Online TV. Àní bó jẹ́ ti ká pèdé àsìkò, bó jẹ́ ti ká kàròyìn, bó ṣe ń lọ o káàkiri àgbáyé. Ọ̀gá ni wọ́n o láwùjọ sọ̀rọ̀sọ̀rọ̀ kíkẹ́ olóbùrò.
Kójọ tẹ́yẹkẹyẹ.
Àní nílùú London.
Wọ́n ń gbọ́ wa.
Àní lamẹ́ríkà o.
Wọ́n ń gbọ́ wa.
Ní gbogbo Yúróòpù pátá.
Wọ́n ń gbọ́ wa.
Ọmọ Yorùbá ní diaspora.
Wọ́n ń gbọ́ wa.
Ojú wa tó lé, ojú wa tó kó, ọjà tábà tún wá polówó
láráyé fẹ́ràn. Àràbà tẹlifíṣàn ní ó. Online TV tàráyé ń gbọ́. Àràbà tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.